Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
We are very happy to have you. The most glamorous queen
in the world. Yes, ma.
You are welcome.
Yes, ma.
Yeah.
Thank you, ma.
Thank you for coming.
Thank you, ma.
Mama, thank you, ma. Thank you, ma. Thank you for coming, ma.
Thank you, ma. Let me
Thank you.
Àwọn alálẹ̀ ń bẹ lẹ́yìn o. Ọba Babátúndé Ògúnwùsì. Ó tún dúró tọ́lọ́run ṣíṣí ṣíṣí o. Ọmọ náà ló ṣíṣí ṣíṣí. Máa gbọ́ bí ṣe ń wí Dọlápọ̀, aya Kasali, aya wòlíì, wòlíì àgbà. Kasali wòlíì báńkì bó bá délé. Dọlápọ̀ mọ́ kí ẹ Kasali. Naomi, kì í ṣe mímọ̀ ṣe. Ojú ọba Naomi, ó ṣílẹ̀kùn ọ̀la ló ti ṣílẹ̀kùn ọ̀la. Àkàndé o, Àkàndé o, ó ti ṣílẹ̀kùn ọ̀la. Kó bá jayé títí, Naomi, máa bá mi tọ́jú Dọlápọ̀, aya Prophet Kasali, aya wòlíì àgbà, bó bá délé bá mi kí àdúrà bàbá gbogbo yín kú àdúró lótì. Naomi baby, ṣílẹ̀kùn ọ̀la aya Àkàndé, aya kábíyèsí Ògúnwùsì. Naomi o, Naomi, aya Bátúndé Ògúnwùsì. Aya Bátúndé Ògúnwùsì. Aya Tàkàndé Ògúnwùsì. Oníbàjẹ́ Ọlọ́run. Kò dẹ̀ ní bàjẹ́ Ọlọ́run ọba. Kò ní bàjẹ́ Ọlọ́run ọba. Kò ní bàjẹ́ Ọlọ́run ọba. Àyàbá ti ṣílẹ̀kùn ọ̀la. Ó bá ti ṣílẹ̀kùn ọ̀la. Ó ti ṣílẹ̀kùn ọ̀la. Aya kábíyèsí Ògúnwùsì. Aya Ọ̀jájá ní sẹ́kọ̀ọ́. Aya Ọ̀jájá sí sẹ́kọ̀ọ́. Dọlápọ̀ ní kí. Mo kí ẹ kí ẹ ọmọ tó dọ́là. Dọ́là pọ̀ dọ́là. Ọmọ tó dọ́là. Mo kí ẹ kí ẹ ọmọ tó dọ́là. Dọ́là pọ̀ dọ́là. Ọmọ tó dọ́là. Ọmọ dọ́là pọ̀ ọjọ́. Aya Kasali mi prophet tó jọ. Àwọn Naomi náà jó. Dọlápọ̀ mọ́ kí ẹ. Ìyàwó prophet tó jó. Aya Kasali mi prophet tó fún mi. Àdúrà bàbá kí ẹ. Ọ̀jájá Ògúnwùsì. Ọ̀jájá Ògúnwùsì. Ọba Adéyẹyè. Adéyẹyè ọkọ Naomi.
Tàṣẹ tàṣẹ lọ́jọ́ fi ń yọ, tàṣẹ tàṣẹ lòòrùn fi ń ràn. Alábàálàṣẹ kábíyọ̀ọ́sí olú Odùdumarè kàyéfì láre ọdún ẹ̀ náà la wá ṣe ẹ̀ ní bíbànújẹ́.
Àṣẹ, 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 àṣẹ.
Ìdùnnú ni wọ́n máa ń bá síwájú yín o. Kò sí ẹnikẹ́ni.
Bàjẹ́ tó débí tẹ́ ẹ lùlù, tẹ́ ẹ kọrin tí ò ní nira. Iṣẹ́ ayé lẹ̀ ń ṣe, ayé ò ní kánjú mọ́ yín.
Àṣẹ, àṣẹ wá.
Ilẹ̀ ò ní yọ̀ yín o.
Àṣẹ.
Ẹ máa bá mi dúró tì yín.
Àṣẹ.
Ẹ̀yin náà wá ga o.
Àṣẹ.
Ẹ̀yin náà á ga.
Àṣẹ.
Ilẹ̀ káàárọ̀ oòjíire kò ní dàrú.
Àṣẹ.
Iwájú iwájú la ó máa lọ.
Àṣẹ.
Ìlú Nàìjíríà ò ní dàrú.
Àṣẹ.
Ìlú Nàìjíríà ò ní dàrú.
Àṣẹ.
Ọlọ́run á bá wa dúró ti gbogbo àwọn tó jẹ́ adarí wa pátápátá.
Àṣẹ.
Ọlọ́run máa bá mi fún wọn ní ọgbọ́n, ìmọ̀ àti òye.
Àṣẹ.
Láti rántí gbogbo àwọn ọ̀dọ́, láti lè jẹ́ kí wọ́n ṣe ohun tí ó tọ́ àti ohun tí ó yẹ. Ìdùnnú ni mo bá déwájú yín, ẹ ní rí ìbànújẹ́ láyé. Ọba ètò ní Olódùmarè. Ẹni tí ò bá mọ̀ túmọ̀ rẹ̀, kàyéfì ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹni tí ò bá mọ̀ túmọ̀ rẹ̀, nǹkan ìyanu ló ń jẹ́ bẹ́ẹ̀. Òun ló mọ àrè o, torí òun ló máa ń ṣe nǹkan ìyanu. Ọ̀nà ẹ̀ ó yàtọ̀ sí gbogbo ọ̀nà wa. Ẹni tó mọ àrè, orúkọ ẹ̀ ni mo fi ń ṣàdúrà fún yín. Gbogbo àdáwọ́lé á yọrí sí.
Àṣẹ.
Kò sí ẹni tí ó máa ń ga láyé tí kò ní sí ìyàn o. Gbogbo òka yìí kọ́ ló dọ́gba. Bí Olódùmarè ṣe kẹ́ Wàsíù Kwam 1 tó, èèyàn kan ló máa fọṣọ ẹ̀ o. Olódùmarè fi ètò sí gbogbo ẹ̀. Oníkálukú ní àyè ẹ̀, àyè tí Ọlọ́run fi yín sí. Ìdùnnú, ayọ̀ àtàlàáfíà lè máa fi ṣoríire. Kò sí ẹni tó gbọ́dọ̀ kánjú ju ẹlẹ́dàá ẹ̀ lọ. Orí ló yàn fún Kwam 1. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jọ bẹ̀rẹ̀ ọdún kìíní, ọdún karùn-ún, ọdún kẹwàá, 20 ọdún, 50 ọdún, 40 ọdún àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kwam 1, orí àpèsè tó lọ́run ṣe é.
Ẹ dàṣẹ òwe Babátúndé, ọ̀rọ̀ ẹ dàṣẹ òwe. Ògúnwùsì, ọ̀rọ̀ ẹ dàṣẹ òwe. Ọ̀rọ̀ ẹ dàṣẹ òwe. Èyí tó wí ẹ̀ àròjì ọ̀rọ̀. Ọ̀rọ̀ ẹ dàṣẹ ọba Babátúndé. Ọ̀rọ̀ ẹ dàṣẹ òwe. Ọ̀rọ̀ ẹ dàṣẹ òwe. Thank you. Ọ̀rọ̀ ẹ dàṣẹ òwe. Ọ̀rọ̀ ẹ dàṣẹ òwe.
Olódùmarè, gbogbo tí mo wí lè ní àrọ̀ àrọ̀ mọ́. Kó ṣẹ, kó ṣẹ, oní tìlákọ̀ṣẹ. Kò sí ẹni tó wà níbí tí wọ́n bí nípa ìdàpọ̀ ọkùnrin àti obìnrin. Bó o ṣe jáde tó o wá sáyé, wọ́n fọṣẹ wẹ̀ ẹ́. Gbogbo tí mo wí lè ní, ọṣẹ tí wọ́n fi wẹ̀ ẹ́ ló máa jẹ́ kó ṣẹ mọ́ ẹ lára. Kò sẹ́ni tí wọ́n bí nípa ìdàpọ̀ ọkùnrin àti obìnrin tí wọ́n fi kàìnkàìn wẹ̀. O lè wá dàgbà kó tójú bọ́ kó lóò wẹ̀ kàìnkàìn mọ́, ṣùgbọ́n wọ́n ti fi wẹ̀ ẹ́ sẹ́yìn. Gbogbo ohun tí mo wí lè ní, kàìnkàìn tẹ́ fi ń wẹ̀ ló máa jẹ́ kó kàn yín lára. Gbogbo ohun tí mo wí lè ní, àrọ̀ àrọ̀ mọ́ fún yín. Gbogbo ohun tí mo wí lè ní, àrọ̀ àrọ̀ mọ́ fún yín. Gbogbo ohun tí mo wí lè ní, àrọ̀ àrọ̀ mọ́ fún yín.
Ohun tí gbogbo èwe ayé bá ti wí, ẹ̀yin lèwe ayé o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.